Tí bá gbé sound dání, màá ṣe sound conveniently.
Are we good to go? Ó ti lọ now.
Yeah, really? But sir, tó bá dojú fún sábà, ò lè dá sí. Ọ máa wò báyìí. Tó bá dojú mọ́ lójú ẹ̀.
No, àwọn tó máa ń ṣe tó máa ń dájú mọ́ lórí set bá bẹ̀ máa ń bá wọn ṣe. Máa ń bá wọn ṣe.
Well, let's go, let's go. Ah!
Oya, shoot.
Roll it, sir.
Really?
And
Action.
Kì í tán mi.
Ògúndíjì mi.
Jóná, kí lọ lò fún mi? Kí lọ fi bá mi sọ̀rọ̀? Ó sì mú mi kúrò wájú bàbá mi báwọn. Ọ fi nǹkan kan bá mi sọ̀rọ̀, ìfẹ́ ní ń pa mí bí ọtí. Ọmọ kí mo.
Ẹ má fọwọ́ gbáyà. See, pick it up. Go. Action.
Ọ lo nǹkan kan fún mi, ìfẹ́ ní ń pa mí bí ọtí.
Ó Ògúndíjì.
Ọmọ kí mo nífẹ̀ẹ́ rẹ̀.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Kí ni ìdí dúró ká fẹ́ra wa lé?
Ó ní tí mo fẹ́ bá ọ.
Kí ni nǹkan náà? Kí ló ṣe ọ́? Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Mo ò lè gbà kí nǹkan ṣe ọ́ ni.
Wo nípa ọ̀rọ̀ Ẹ̀sàbà ni. Wọ́n ní Ẹ̀sàbà ti ń pọ̀ jù. Ah, ó ti sú mi.
Ẹ ah ah kí ló ẹ sábà ṣe? Kí ló ṣe fún ọ?
Ó gbé mi rẹ̀ gbóná. Wo Ẹ̀sàbà ń kọnu ìfẹ́ sí mi.
Ah ah ẹ ah ẹ sábà ṣe kí ni? Ó kẹnu fẹ̀ sí ọ. Ṣáyé rẹ̀ fẹ́ bàjẹ́ ni? Tó fẹ́ ṣòfò ni?